Drive TV, driving you round the world.
Tó máa fún yín ní ₦5 million pé kí ẹ má sùn mọ́kùnrin fún 2 years, ṣe lè ṣe?
Kí n tiẹ̀ mọ́ fọ́ kàn débi pé ń rárá rẹ̀.
5 million ni mo pè sá.
5 million, mo lè ṣe o.
À, ₦5 million sowó.
À, 5 million gan pọ̀. Tó bá fún mi ní 2 million, ó ti wà okay.
Ṣé Christian ní àbí Muslim sá?
Christian lèmi.
Tó máa fún yín ní 5 million yẹn, tó ní kẹ́ ẹ mọ́ lọ ṣọ́ọ̀ṣì fọdún kan, ṣe lè ṣe yẹn?
Mo lè ṣe, máa lọ church.
Ah, ẹ̀ lè ṣe yàn. Ah, ẹ̀ lè ṣe, màá kírun ọlọ́ngbọ́n.
Ẹ̀yin ṣe bí mo lè máa yọ̀dá mẹ́wàá rẹ̀ yìí máa sìn lé ni.
Ilẹ̀kùn ilẹ̀ lanu, mo fẹ́ sìnkú ogun mẹ́ta. Ilẹ̀kùn ilẹ̀ lanu, mo fẹ́ sìnkú ogun mẹ́ta: ogun ẹlẹ́yẹ tó ní mi ò ní gbérí, ogun ilé wa tó ní mi ò ní jáde lọ, ogun ìrìn àjò tó ń de mí lọ́nà ire. Ilẹ̀kùn ilẹ̀ lanu, mo fẹ́ sìnkú ogun mẹ́ta. Okay now, ladies and gentlemen, it's your own boy MC 20 dot. As e dey go, as e dey hot, ẹ tí mo bá yẹn máa ń ṣe náà lórí Drive TV náà ni ó ti yẹn lórí program Love with MC 20 dot, tó jẹ́ pé lórí program yìí nìkan òun lẹ́tí lè ṣe kíni, lẹ́tí lè rẹ́rìn. A máa ṣe kíni, a máa pa wá lẹ́yìn, a dẹ̀ máa ṣe kíni, a dẹ̀ máa kọ́ ẹ̀kọ́ kan tàbí méjì lórí program. Kí ni topic tá a máa ṣe lénìí? Tó máa fún yín ní ₦5 million wípé kẹ́ ẹ má ní sex, kẹ́ ẹ má bá ẹ bóyá obìnrin ní ẹni kó má bá ọkùnrin ṣe pọ̀ fún 2 years, ṣé o lè ṣe? Tó bá tún wá lọ pé o lè ṣe yẹn, òkè tó máa fún ẹ ní ₦10 million pé òkè o, tó bá yẹ kí Christian ní ẹ má lọ ṣọ́ọ̀ṣì fọdún kan, ṣé o lè ṣe yẹn náà? Ẹ já wọ street lọ ká ṣe kíni káwọn tó ṣẹlẹ̀ mẹ́ ó ti yẹn. Tó máa fún yín ní ₦5 million pé kí ẹ má sùn mọ́kùnrin fún 2 years, ṣe lè ṣe?
Kí n tiẹ̀ mọ́ fọ́ kàn débi pé ń rárá rẹ̀.
5 million ni mo pè sá.
5 million, mo lè ṣe o.
Èmi ìbóbìn sùn tẹ́lẹ̀.
Lójú tí mò ń wò yìí. Lójú tí mò ń wò yìí.
Èmi ìbóbìn sùn. Kí n parọ́ fún yín?
Ókè, bẹ́ẹ̀ tó yín sìn ẹ̀ bóbìnrin ṣe nǹkan kan rí?
Virgin ni mo ṣe wà.
5 million gan pọ̀. Tó bá fún mi ní 2 million, ó ti wà okay. Ṣebí just for 2 years, ó ti wà okay.
Ó dẹ̀ máa tẹ́ yín lọ́rùn kẹ́ máa.
2 million pọ̀, ẹ fún mi 10,000.
Ọdún 2 ọ̀pẹ, 5 million tẹ́ bá ti rí ẹ mọ́ kó bọ̀.
₦5 million sowó.
A jẹ́ pé ti bíbí ó ju 5 million náà ni.
Bẹ́ẹ̀ ni, ó ṣe máa possible, máa náwó yẹn tó nà ó.
Ẹ bọ̀ ₦5 million mo sọ fún 2 years, kẹ́yìn àtọkùnrin kankan ẹ má yẹn ní anything.
Kò possible.
Why tẹ́ ní o possible?
Kò possible náà, báwo mi àtọkùnrin ṣe ní lẹ́ni tí fún 2 years?
Ẹ kúndùn iṣẹ́ ẹ̀ nìyẹn ju level lọ.
Lẹ́yìn náà bá ti kúndùn rẹ̀, bá kúndùn rẹ̀.
Why not? Mo lè ṣe náà.
But why tẹ́ kọ́ rẹ́rìn lọ?
Because ó funny ni. Mo lè ṣe, but ó funny.
Ẹ lè ṣe. Ẹ ní ẹ̀yin àti boyfriend yín àbí anybody ò ní jọ ní fún.
Ẹ náà, mo lè ṣe.
Ẹ máa mára dúró.
Ah, why not? Màmá màmá dúró.
Ṣé Christian ní àbí Muslim sá?
Christian lèmi.
Tó máa fún yín ní 5 million yẹn, tó ní kẹ́ ẹ mọ́ lọ ṣọ́ọ̀ṣì fọdún kan, ṣé ẹ lè ṣe yẹn?
Mo lè ṣe, máa lọ church.
Actually, mi kì í sábà lọ church, but kò ń ṣe bí ọdún kan, mo lè má lọ fún 6 months. Màá lọ fún.
Ẹ lè má lọ ṣọ́ọ̀ṣì fún 6 months, kí lẹ̀ ń ṣe ń lé?
Mo máa ń sùn ni, mo máa ń jí.
Ẹ máa ń sùn, ẹ máa ń jí fún 6 months, so kò yẹ kí èyí ẹ lè.
Mo ń sọ ní pé tó máa fún mi 10 million, tó ní kí n má lọ fún èyí ẹ̀, wọ́n á ní kó fún mi 5 million pé mi ní lọ fún 6 months, màá lọ fún 6 months.
Àtọ̀ àtọ̀ àtọ̀.
But why?
Ah, reason ni pé mi ò lè fọ́ Ọlọ́run lẹ̀ torí pé bí mo ṣe wà láyé yìí, iṣẹ́ Ọlọ́run ni.
Ah, èyí ò ní ló ṣeéṣe, èyí ọ̀gbọ́n.
Why tẹ́ sọ pé èèyàn?
Ah, ìrun yàtọ̀ fún ètò ọkọ̀ sọ.
Ok.
Ìrun ni yóò gbé adé bí a ń lọ.
Kí máa sìn lé ni.
Mi ò lè ṣe yẹn o because kí léèyàn wà fún kéèyàn jọ́sìn náà ní nǹkan tọ́lọ́run dá wa sáyé fún, so mi lè ṣe yẹn.
10 million mo pè, ₦10 million.
Ah, mi ò lè ṣe yẹn o.
Ah, ẹ̀ lè ṣe yàn. Ah, ẹ̀ lè ṣe, màá kírun ọlọ́ngbọ́n.
Because 10 million yẹn lè parun ní èdè so.
Ká pé Ọlọ́run sọ pé kò ní parun, ẹ gbàgbé pé ó yọ.
Ọlọ́run sọ pé kò ní parun, ah, màá sùn, kí ló wà ń bẹ̀? Màá sùn sílé.
Ẹ fún èyí ẹ.
Ah, kí ló wà ń bẹ̀? A máa sùn.
Okay na, as e dey go, as e dey, ó ti yé yín náà. Ẹ ti gbọ́n táwọn èèyàn mi sọ ń street báyìí. Ẹlòmíì sọ pé tó bá fóun ní kódà kọ́kọ́ fóun ní ₦2 million, wípé tó bá yẹ pé ti ká ṣe normal normal, ká ní sex, pé láyé òun ṣe kíni, òun ò lè gbà kóun má ní sex fún ọdún 2. Ẹ nínú ẹni yẹn náà ló tún sọ pé tó bá fóun ní 5, 10 million pé kóun má lọ ṣọ́ọ̀ṣì, pé ọ̀dà kọ́kọ́ fóun 5 million, Pé ó kéré gan, is a thing tó wùn náà. Ah, ṣebí 2 years ni ká mọ̀ lọ church àbí ká má kírun, ó kéré gan. Ṣe ti wá rí i pé n tó máa dálẹ̀ báyìí, agbára owó ò ní ká. But if it is me, tó bá yẹ pé mi ni, tó bá fún mi ní ₦5 million pé kí n má sùn mọ́ obìnrin, ah, mo gbọ́dọ̀ sọ tó tọ́ fún yín, èmi náà ò mo lè ṣe, mo lè ṣe. But tó bá fún mi ní ₦10 million pé kí n má kírun àbí kí n má lọ church, èmi náà mi ò lè ṣe yẹn, torí Ọlọ́run nìkan òun lọ́ba tó yẹ ká máa sìn, ká dẹ̀ máa bọ. Ọlọ́run jowó lọ náà. Ẹ má jẹ́ ká torí owó ká ṣe kíni, ká kọ́ Ọlọ́run wá sílẹ̀. Kò jẹ́ bó ti jẹ́ lórí Drive TV, ó ti yé yín náà. Stay tuned, kẹ́ yé kíni, kẹ́ yé máa ṣe kíni, kẹ́ máa wo Drive TV dáadáa.
Drive TV, driving you round the world.